Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys for joining me once again today. I just want to make this a very quick one. On today's show, it is a ìkéde àti ìròyìn èyí tí ẹ̀ sanwó fún lórí ìkéde la fẹ́ ṣe lénìí. So Lagos State Governor has banned the use of ìyẹn motorcycle, ìyẹn ọ̀kadà, popularly called ọ̀kadà, has banned ọ̀kadà in Lagos State. And this is coming as a result of an incident that happened in the Lekki area of Lagos State, where one guy reportedly boarded a bike in Admiralty Road, and I think when he alighted, they had an issue with him, with the Aboki Okada man. They have an issue over 100 naira, probably change or no change. Before you know it, the whole matter, both of them were fighting. I guess you know this Aboki, they used to fit up, but they used to drink all these hard, hard drugs then. And so I guess during the altercation, the Okada man fell down, and those the rest Aboki people normally support their fight themselves. So they gather round when they saw that the Okada man fell down. They gather round the guy and they started beating the guy. They thought the guy was one of those Yahoo boys that probably want to use the Okada man to do ritual or something like that. Wọ́n ní before you know it, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà bọ̀bọ́ yẹn. Even if you see the video, in fact, àánú abiyamọ máa ṣe yín. Wọ́n bẹ̀rẹ̀ àtàwọn tó jẹ́ àwọn area boys, agbero boys and the abokis, àwọn fellow Okada aboki. Although the aboki guy that fell down got up later. So, but before then, he and his gang, those aboki people, they are very, very plenty. They are the ones that are even operating Okada in the Lagos Island side, going to Lekki, Epe and the rest, all those axes. Okada man that you will see there are aboki, àwọn Fulani ni. That is what they do. So before you know it, they gang up on the guy. They started beating the guy. They beat the guy to the extent that the guy gave up. And as if that was not enough for them, they got petrol and burnt the guy. But wait oh, why is it that àwọn Hausa, àwọn northern people, why is it that they like burning people? Ẹ nà èèyàn, ẹ ti nà tó ti kú, ẹ tún ṣáná sí, ẹ tún jó níná. In fact, ó move èèyàn gan, ó move èèyàn gan. Wọ́n kàn pa bọ̀bọ́ yẹn. They just kill the guy just like that because of 100 naira ọ̀kadà. So I guess when the whole you know all Lagos State were asking justice from the government for over that case, so Lagos State government came out and banned the use of Okada in Lagos, I think in six different places in Lagos, like I in Lagos State. Lekki residents also came out to what, to protest in banning, that they want to ban Okada in the Lekki axis as well. Lekki residents came out to say that. I remember one time that I did a show that I was saying that àwọn Fúlàní tá à ń sọ pé kán kúrò nílé wa, kán kúrò nílé wa. I remember vividly when I said, who are those people that are employing them? It is we Yoruba now. Most I said it then that when you go to the island side of Lagos State, when you go to the, you know, from Ikoyi downward to Epe side, to Ajah, those axes on the island, their security, the security that people employ over there, they are Fulanis. What they do is they will come from wherever they are coming from. Once they get to, they will look for a security job to do. When they do that security job for 6 months, they will gather the money and go and buy Okada. So nítorí ẹ̀ ni wọ́n ṣe pọ̀. Mo sọ nígbà yẹn pé a máa sọ pé a fẹ́ lé Fúlàní, a fẹ́ lé Fúlàní. Ta ló ń ṣe gate man fún wa nílé? Ta ló ń ṣọ́ wa? Ṣò ń ṣe Fúlàní ni? Ta ló employ wọn? Kò ń ṣe àwa náà ni? Àwa là ń employ wọn náà. Tó bá lọ sí gbogbo Lẹ́kì yẹn, gbogbo ilé kọ̀ọ̀kan tó bá ń kàn pé kán gbé gate man wọn jáde, Fúlàní ni. Tó bá kan ilé 199, ẹni tó ń ṣí gate fún wọn, tó ń ṣe security fún wọn, Fúlàní ni. Ẹ lè try ẹ̀ tẹ́ bá ní mo parọ́.
Mo sọ nígbà yẹn, àwọn èèyàn fi pé bí mò ń parọ́ ni. Fúlàní ni gbogbo wọn. Tó bá ti dé láti ìlú wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á ṣiṣẹ́ 6 months. Tó bá ti gba owó salary, wọ́n lọ ra ọ̀kadà nìyẹn. Wọ́n lọ ra ọ̀kadà nìyẹn. Wọ́n pọ̀ gan. Gbogbo ọ̀kadà tó wà ní island, àbókí Fúlàní ni gbogbo wọn. Haúsá ò tiẹ̀ pọ̀ lára wọn. Fúlàní ló pọ̀ jù ní gbogbo wọn. Fúlàní ló pọ̀ jù ní gbogbo wọn. Tẹ́ bá wá ní kẹ́ wá ṣa gbogbo àwọn tó ń ṣe ọ̀kadà, riding ọ̀kadà ní Lagos State, tá bá ní ká wo population, àwọn population Haúsá ló pọ̀ jù. Population Haúsá òun ló pọ̀ jù bóyá Igbo àbí Yorùbá lọ. Population Haúsá pọ̀, followed, intertwined with the Fulanis in Lagos State as a whole. In Lagos State, a dẹ̀ mọ̀ pé ẹran làwọn people, ẹran ni wọ́n. Ẹ wo bí wọ́n ṣe pa bọ̀bọ́ yẹn tí wọ́n dáná sun. Ẹ nà àpólàgì. Tẹ́ bá wo fídíò mi, ìfẹ́ mi ò lè wò ó, mi ò lè wo fídíò yẹn. Wọ́n fọ́ igi mọ́ bọ̀bọ́ yẹn, wọ́n pa bọ̀bọ́ yẹn, wọ́n dẹ̀ gbé ní, wọ́n dẹ̀ ṣáná sí, wọ́n dẹ̀ ṣáná. And one thing about the Fulanis that you people don't know, especially those Aboki Okada people dem, they support. Before you know it, tó bá ń báyàn kan fa drag, before you know it, wọ́n ti ṣo 200 ti ṣùrù bọ̀ ẹ́. Tó má ti rí pé kan lára wọn kò bóyá ó ní wàhálà tó ń báyàn kan fa wàhálà, before you, òun kọ́ ló máa, before you know it, ẹ wá rí pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní park, wọn máa dá sí ni. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe gangan nìyẹn. Nígbà tí Lagos State governor wá ban ọ̀kadà ní ìsinyìí, they started protesting. Lagos State police and then the Okada associations, the Aboki Okada associations, they started dragging it, especially in the Ojo local government area. Go and look at the incident that is going on over there, where Aboki Okada people are bringing out gun to be in a gun battle with the police. Níbo làwọn ọlọ́kadà àbókí ti rí ìbọn? Ṣe pé a ti sùn, a ti lanúlẹ̀ ní Lagos State? Lagos State ti sùn, wọ́n ti lanúlẹ̀, wọ́n ti gbéṣẹ́ Sanwó-Olú, wọ́n ti gbéṣẹ́ gbẹ̀yìn ẹ̀ kọjá ọjọ́ ti pẹ́. Lọ́wọ́ bí àwọn àbókí tí wọ́n ṣe ń fi ìbọn máa dá àwọn pólísì, àwọn ọlọ́pàá gan ti ń sá, tó ń sá, tí wọ́n àwọn àbókí bẹ̀rẹ̀ sí, àwọn àbókí ọ̀kadà bẹ̀rẹ̀ sí ní lé àwọn ọlọ́pàá ní Ọ̀jọ́, ní Yànàbà side. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ìbọn máa lé àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ń sá tán lọ ń sá sẹ́yìn ilé. Níbo làwọn àbókí, níbo làwọn ọ̀kadà ti rí ìbọn? So it is now that Lagos State mọ̀ wípé àwọn ọ̀kadà yẹn làwọn oníṣẹ́, àwọn tó ń rob nínú traffic, kò ń ṣọ̀kadà ló ń lò ní. Tó má jí gbogbo kan tó fẹ́ tún, kò kí ń ṣọ̀kadà ló máa gbé lọ ni. So ìsìn ní Lagos State ṣẹ̀ṣẹ̀ lajú wípé àwọn tó ń perpetrate criminal activities ní Lagos State, pé ọ̀kadà ni. Majority of them are bike riders or they use bike riders. So it is now that Lagos State government, first of all, bí àwọn ṣe bí Lagos State governor Sanwó-Olú ṣẹ̀ṣẹ̀ sùn, ó ṣẹ̀ jí ni, ó ṣẹ̀ sùn jí ni, òun ló ṣe ṣẹ̀ṣẹ̀ wá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So if people had not come out that they want justice for that guy that happened in Lekki, Sanwó-Olú will not know that he's supposed to ban the Okada. He will not know. He will just keep quiet and say as if nothing happened. Even the boss, the godfather Tinubu, that is saying he wants to be pressy o, he has not come out. This one even happened in his territory. He's the owner of Lagos State. It happened in his territory. He didn't come out to say anything. Àbókí na ọmọ Yorùbá pa ní Lagos State, kí Tinubu má lè sọ kó ó dẹ̀ fẹ́ jẹ kó ó fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè, ó fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè. Àbókí máa máa pa àwọn ẹ̀yà ẹ̀, ò ní sọ̀rọ̀. Charity begins at home la máa ń gbọ́. Well, another case lọ́rọ̀ Tinubu yẹn. So moving on.
Ifeoluwa Fashion Empire Limited is your one-stop shop for all your fashion needs. Are you in need of a panel lace, Ankara, Guinea, Senator wears, cashmere, Atiku, Turkey, Senegalese, name it, name it, Italian matching combos, whatever your budget is, we give you value for money. We give you quality at the best prices for your beaded lace or your asoebi deals. Are you having a party soon or you want to change your wardrobe? Let's take the stress off you as we serve you classy and unique designs. Trust me, you will be glued to us. And the sweetest part of it is we deliver to your doorstep.
To your location, wherever you want us to deliver to, whether home or abroad. With us, you are safe with us. We are no scam zone. We dey deliver o. We dey deliver to your doorstep.
Let's move on. According to the amebo that is reaching our headquarter now, we all who remembers, I'm sure we all know ìyẹn ex Olori Badira of Alaafin of Oyo. I'm sure we all know who ex Olori Badira is. Of Oyo ni o. So did you all know that she went to go and do surgery for her bum bum? Ó lọ ṣe ìdí. You know, it is the surgery, bum bum surgery in a for within these slay girls and slay mamas is a very common thing now. In fact, they are doing it in Lagos. There's a hospitals like that in Lekki that they are doing it. I think it's like maybe if it is like 2 million plus upward ní owó. O lè ṣe dí, o lè ṣọyàn, o lè ṣe gbogbo ẹ̀. They sha say she sef, she follow follow, she went to go and do bum bum. Ìyẹn Badira, she went to go and do bum bum. They say it's because of one guy. They say the guy likes big bum bum, so it's because of that guy that she went to go and do the bum bum. But at the end of the day, she sha went to do bum bum. Then I say since she went to go and do this bum bum oh, that she's really not proud of it. They say she's not proud of it. In fact, they say the thing is I think the thing has deformed somehow. Ó pé ìdí tó lọ ṣe yẹn, ó ti ṣe kí ni, ó ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ó ti ní deform, àbí báwo ló ṣe ń pe òyìnbó yẹn? Wọ́n lóun gan, ìdí tó ṣe gan, òun gan kò wá ṣe kí ni, kò like ẹ̀ mọ́. Òun gan wọ́n tún wá regret pé báwo lòun ṣe lọ kó àdúrà owó yẹn lọ ṣe ìdí. At the end of the day, kò wá like bí ìdí yẹn ṣe rí. Ìdí yẹn ò fit ẹ̀, kò bá stature ẹ̀ mu. Ìdí yẹn kò, wọ́n ní dókítà tó ṣe yẹn kò get ẹ̀ dáadáa. Ó ti ṣe kí ni, ó ti gbé ńlá sí jù pé kékeré kò rhyme pẹ̀ lára ẹ̀ rárá rárá rárá. Ó wá rí ìdí yẹn, wá rí, ó wá rí wọ́gọ wọ́gọ, ó wá rí wọ́gọ bákan, ó wá bend, ó wá ní kọ́má. Wọ́n á ní pé òun gan fúnra rẹ̀ kò wọ̀ ṣe kí ni, inú ò dùn sí ìdí tó ṣe yẹn. Bá a ṣe rí àmẹ̀bọ yẹn gbọ́ ni wọ́n ní ó ṣe ìdí o, wọ́n ní ó ṣèdí òun náà copy copy, ó lọ ṣèdí. Dókítà tó wá ṣe yẹn ló bá baṣẹ́ jẹ́. Wọ́n ní dókítà yẹn baṣẹ́ jẹ́, wípé dókítà yẹn kò ṣe kí ni, wọ́n ní kò good. Wọ́n ní dókítà yẹn ló ba iṣẹ́ yẹn jẹ́. Òun náà dẹ̀kẹ̀rẹ́ gan, kò flaunt ẹ̀ nítorí ó ti ní ìdí yẹn kò straight, ó bend bákan bákan. Wọ́n ní dókítà yẹn kò ṣe dáadáa, pé ìdí yẹn bend. So everybody tó mọ̀ bí ìdí ẹ̀ ṣe rí tẹ́lẹ̀, ṣùgbọ́n tó dẹ̀ tó bá ti rí ìdí yẹn nísìnyìí, so òun gan, she's ashamed of it. Ó wà ashamed of ìdí yẹn torí ìdí yẹn ó rí wọ́gọ̀wọ̀gọ̀ bákan. So everybody, ó dẹ̀ wà obvious. She wanted to do just moderate one like that Iyabo Ojo own. People will not know that Iyabo Ojo actually did too. Ṣe mọ̀ pé ìyẹn ó ṣe moderate ni? Ìwọ tó o bá nídìí tẹ́lẹ̀, tó kọ̀ déédéé lọ nídìí ńlá, everybody máa mọ̀ pé nǹkan tó ṣe lélẹ̀. But àwọn tó bá jẹ́ pé bóyá wọ́n ní size kólé ẹni wọn tán, wọ́n tọ̀nà wọn lọ ṣe portable one, àwọn ilé tètè má fura sí pé òun náà lọ ṣe ìdí. But mo sọ pé bí boyfriend ẹ̀ máa balẹ̀ mọ̀, torí kò ṣáà lè máa gbà sí bó bá ṣe ń gbà sí natural ìdí. Irú tó bá lọ ṣèdí nìsín, ó máa ní bó ṣe wọn máa ṣe. Ìwọ gan tó ṣe gan, wọ́n ní o máa ṣe maintenance 500,000 every six six months. O máa ṣe maintenance ẹ̀. Ìwọ ló dẹ̀ mọ̀ kan tó ṣe. So ó máa ṣe with kọ́ tó bá máa ṣe túsítúsí, with caution ni. Tó bá máa ṣe kéré wà, with caution ni. Má gbà mí ní gbòkúgbò, má ṣe kẹ́ni, má ṣe ní rush rush, má ṣe ní rough, gently gently ni, kó o má lọ burst ìdí ni o, kó o má lọ burst ìdí ni o. Wọ́n ṣàní wípé ìdí yẹn rí wọ́gọ̀wọ̀gọ̀ báyìí o, kò wá yé wa o. Àwa mọ ìdí tán ti wá ní kán lọ ṣe, because tó bá jẹ́ pé Ikúdẹ̀lẹ́tì tí, you know that Ikúdẹ̀lẹ́tì, you know the wife say she was doing tusi tusi with her husband Ikúdẹ̀lẹ́tì, one of the boys of MC Oluomo. Even MC Oluomo from violence headquarters say he has already shot Badira too. I think he was the first person that shot Badira when Badira left the palace. After that one shop finish, Koko Zaria shop before Ikúdẹ̀lẹ́tì that carry it. Bá a ṣe rí gbọ́, àmì ẹ̀bọ́ bá a ṣe rí gbọ́ nìyẹn. Ẹ má bínú. Wọ́n ṣà ní ìdí yẹn, ìdí tí Ex olórí Bádírá ṣe o, wọ́n ní ìdí yẹn rí wọ́gọ̀wọ́gọ́ o. Wọ́n wá wá solution sí ìdí yẹn o. Ìdí ò ṣeé yọ, kò ṣeé yọ. Wọ́n ní pé kò tí tó stage pé tó bá tẹ̀ sọ pé kóun lọ bá dọ́tọ̀ yẹn kó yọ, wọ́n ní kò ṣeé yọ bẹ́ẹ̀ yẹn. Just me, I'm not a surgeon, I don't know how they do it. Bá ṣe rí gbọ́ nìyẹn.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀. Lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
Let's move on. Another incident happened in Abuja market, I think yesterday, at the Dear Dear International Timber Market, where they sell planks and building materials over there. And it was reported that Aboki Okada man had an accident with an Igbo woman passenger, where the Igbo woman, I mean, where the later, that is the Igbo woman, died on the spot. And some aggregated, aggrieved family and friends of the demised woman, the Igbo woman, who sadly have shops in all those markets, descended on the Okada man. The Okada man escaped, oh, and then he went to go and reinforce to do his own destruction with his own people. Lots and lots of properties has gone already. Lots and lots has gone already. This is what they say happened though. So maybe another version will come out, but nǹkan tá a rí kà pé ó ṣẹlẹ̀ gangan lélẹ̀. Nǹkan tó tá a rí tó ṣẹlẹ̀ lélẹ̀. Honestly, this is millions and millions of market. A timber market tí wọ́n ń ta igi, selling planks and stuffs. Gbogbo ẹ̀ ló máa ti, it will get burnt beyond. There's all those businesses, all those market is just going by. Those people will now start from zero, square zero now. All the people that the whole thing will affect, all the victims. Eh? Ọ̀kadà, àbókí ọ̀kadà, òun àti Igbo, obìnrin Igbo ló gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà.
Igbo yẹn ṣubú, ó kú. Ọlọ́kadà, àwọn tó wà ń bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n descend lórí ọ̀kadà man yẹn. Ó bọ́ o, ó sá lọ. Nígbà tó máa sá lọ, gbà tó máa padà bọ̀, ó ti yé yín, òun náà lọ kó àwọn ẹrú ikú tiẹ̀ náà bọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ju iná sí gbogbo ṣọ́ọ̀bù àwọn ènìyàn tó wà ní ọjà yẹn. They burn, àwọn aboki ọ̀kadà riders, they burn down that plank market, that timber market in Abuja, that timber market in Abuja. And judging by the reactions of people and according to how the news went, I think the majority of people that have shops or do that business over in that particular market in Abuja, I think it is more of the Igbo's population. I think it's more of the Igbo population. You got, in fact, if you see the video of the lady where she was, you will see the pain in her voice. This is millions. Some people went to go and collect owó alájẹṣẹ́kù. I'm sure you know owó. Some people went to collect loan. Loan. Some people went to collect that market that when they sell finish, they will go and pay where they collect market from. Some people, it is loan from bank. Some people, it is loan for microfinance. Ìyẹn àwọn san díẹ̀díẹ̀. Some people went to collect those markets on credit that when they sell finish, they will remove their gain and go and pay where they collect the market in gbèsè from. Now, Aboki don burn the whole thing down now. Where do you expect those people to start from? Where do you expect them to start from? All their businesses gone. All their goods gone. Who will, abi shey they have insurance ni? Where will they start from? Níbo ni kán ti bẹ̀rẹ̀? In fact, ó sad gidi gan ni o. Let's move on.